Lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, kò ṣe ẹlẹ́sìn dé. Nǹkan tó jẹ́ kí èmi máa sọ̀rọ̀ online tó fi ń ṣe bí ẹni ká mi lára díẹ̀díẹ̀, òun ni pé both Muslim and Christian, ẹ ti ṣe wáàsí fún wa, àti gbọ́. Kò sẹ́ni náà nínú ayé ìsìn tó máa lóun ò gbọ́ wáàsí pé Ọlọ́run dá iná méje o, ó dá àlìjánnà méje o. Ìwọ tó o bá ti ṣe àwọn ìlànà mùsùlùmí yẹn o, iná ló máa wọ̀ o. Ìwọ tó bá ṣe ìlànà yẹn o, ìwọ nìkan ló ń lọ sí àlìjánnà o. Àti gbọ́ wáàsí gan-an, àti gbọ́ wáàsí bàjẹ́, wáàsí tá a ti ń gbọ́ láti kékeré tá a ti ń gbọ́, àti gbọ́ wáàsí gan-an. Tó bá jẹ́ ti wáàsí o, ẹ̀dẹ̀ tí ẹ̀sìn méjèèjì ló tẹ̀ gbé wa débẹ̀ pé iná méje ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, iná méje lọ́lọ́run dá, pé ó sì dá àlìjánà náà méje, pé ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn o yóò wọ̀ná méje, ẹni tó bá ṣe ẹ̀sìn yóò sì wà àlìjánà méje. Ó wá ń yà mí lẹ́nu pé Ọlọ́run tẹ́ ẹ sọ pé ó ti dá iná, ó ti dá àlìjánà, ẹni tó bá ṣe àwọn nǹkan tí ẹ sọ pé ó máa múyàn wà àlìjánà ló máa wà àlìjánà, ẹni tó bá ṣe nǹkan tó máa múyàn wọná ló máa múyàn wọná. Ọlọ́run yẹn again ló tún wá ń padà ń sọ pé kẹ́ ẹ tún máa bá àwọn èèyàn jà, kẹ́ ẹ máa bá wọn fa wàhálà, kẹ́ ẹ lè fi wàhálà pè wọ́n wá sí ojú ọ̀nà ẹ̀sìn. A jẹ́ pé iná tọ́lọ́run dá yẹn, àwọn wo ló fẹ́ padà wọ bẹ̀tẹ̀ bá ti tí gbogbo wa bá ti ṣẹ̀sìn? Ọ̀rọ̀ yìí ò lè, ó dàbí gọ́ọ̀mẹ̀ntì tó kọ́ prison. Ó kọ́ fún ta ni? Aláìgbọràn tó bá ti ṣẹ̀, tọ́wọ́ bá ti tẹ̀, wọ́n á mú lọ sí prison. Ìjọba ò kọ́ prison nítorí ewúrẹ́. Bí ewúrẹ́ kan bá ń dàlú kan rú nísùn, tá bá mú ewúrẹ́ yẹn, tá bá mú dé station, inú ọgbà station ló máa wà, yóò máa gba atẹ́gùn. Wọn ní tì mọ́lé, wọn yìí ti ewúrẹ́ mọ́lé. Èèyàn náà máa ń tì mọ́ bẹ̀. Èèyàn náà kọ́ fún, èèyàn náà kọ́ inú prison àti police station cell, èèyàn náà kọ́ fún. Èèyàn ni Ọlọ́run dá iná fún. Ìwọ má pín iná látàyè. Nǹkan tó ń dùn èmi jù nìyẹn. Má dẹ̀ bá yín fà á tòdì kọ́ ni, kì í ṣe pé bóyá torí mo rí pé ọwọ́ tí ilẹ̀ Haúsá fi di pé tó fi di rádaràda lẹ́nìí mọ́ wọn lọ́wọ́ látara ẹ̀sìn, tó fi di pé àwọn ọmọ wọn, ẹ̀mí èèyàn ò jọ wọn lójú, tó fi ń pa èèyàn ẹni àwọn wọ́n pa Deborah. Ìgbà tó ti pa Deborah ni mo ti bẹ̀rẹ̀ sí ṣe fídíò, torí èmi ti rí ọwọ́ tẹ̀ ń gbé tí mo ṣe fídíò ńgbà yẹn tó ti pa Deborah ńgbà yẹn tí mo ṣe fídíò tí mo para, mo para náà lélẹ̀, torí èmi ti rí ọwọ́ tẹ̀ ń gbé. Àwa dẹ̀rẹ̀ Yorùbá máa ń sọ nìkan pé olílu ò ní jẹ́ kò ní fẹ́ ó tú. Ẹ̀yin ìdí ọpọlọ lè máa àfẹ́ẹ̀tì yín, kẹ́yìn máa ṣe wọ́nranwọ́nran. Ṣé káwa náà tún máa pẹ̀lú yín? Ókè, kí gbogbo wa wá ya wèrè papọ̀. Ẹ ṣé kí gbogbo wa wá ya wèrè papọ̀ ni? Ó ti ní Ọlọ́run ti dá iná méje, ó ti dá àlìjánà méje, kí wàá tún ní kó o tún máa jà fún Ọlọ́run yẹn fún ẹni tí ò bá ti o ti ṣe wáàsí láì mọ iye wáàsí náà àti gbọ́ níṣẹ́ tá a dáyé yìí. Mo fẹ́ lè sọ pé gbogbo nǹkan tó wà nù Quran ni mo ti gbọ́ sétí mi ṣá. Kí ló tún kù lẹ́yìn bíbù ìfẹ́? Everybody choose nǹkan tó ń wù ní báyìí. Kì í ṣe wípé bóyá ẹnìkan ló ń sọ fẹ́ nìkan kan tó fẹ́ ṣe mọ́. Choose, wàá choose nǹkan tó wù ẹ́ tó fẹ́ ṣe. Tó bá jẹ́ pé yóò dáyé social media ni, ẹ̀yin people yìí ẹ máa mú wa lọ́bọ̀ gan o. Ẹ jẹ́ kí everybody ṣe normal thing tó fẹ́ ṣe, kẹ́ẹ̀sì yé máa criticize religion ẹnìkan mọ́. Tẹ́ bá ti ń criticize religion ẹnìkan, ẹ máa gba gbàgbós bójú online lẹ ti criticize wọn, báyìí máa criticize tìyín náà nìyẹn. So o ò lè hype ẹ̀sìn yẹn. Tó bá hype ẹ̀sìn yẹn tó ń pọ́nlé, anybody ò ní dá sí ẹ. Ó dàbí kéèyàn individual náà máa hype ara ẹ̀ bọ̀. Tó o bá ti fẹ́ máa fi ba ẹ lò, ṣé ìwọ lè gbà kan máa fẹnu bẹ́ẹ̀ jẹ́ ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń ba gbogbo iṣẹ́ tí àwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá ti ṣe é lẹ̀jẹ̀, tẹ́ ń fẹnu bà jẹ́, gbogbo ètùtù tó ti ṣe táyé fi ń rọ àwa tá a jọ mọ́ wọn lọ́rùn, gbogbo iṣẹ́ tó ti ṣe, ẹ̀yin tẹ́ ń bàjẹ́, ẹ̀yin náà ní lẹ́yìn. Tẹ́ ẹ bá lọ tán, iṣẹ́ tẹ́ ń ṣe lé ní ẹ̀ kò ní ṣẹ́kù lágbára àwọn tó nílé ayé.
Iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń bàjẹ́ yẹn, gbogbo iṣẹ́ tẹ̀yin náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ bá ti lọ báyìí, yóò parẹ́ ni. Kò ẹ̀ ní lẹ́yìn, ẹ̀ ní látúbọ̀tán dáadáa, torí wọ́n ti bà ayé yín jẹ́ pọ̀ lọ́rọ̀ ẹ̀sìn. Ikò náà fi mú ẹ̀sìn yẹn wọlé díẹ̀ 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 sí wa lára. Àṣọ ní wọ́n ní mission, àṣọ níbi tán lọ. Ojú ọ̀gbagadì gangan la dé yìí. Àwọn wèrè tán náà wọ́n ń ṣèjọba, tí wọ́n bá tètè caution gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n dá taṣaran fáṣaran, kí wọ́n dá taṣaran fáṣaran, wàláhì sùmọ́láì, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀. Nàìjíríà ò ní 5 years ahead láti jagun ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nàìjíríà máa jagun ẹ̀sìn 5 years, wọ́n lè ṣe ní 5 years sísìn yẹn, máa rí pé nǹkan wàhálà máa bẹ́ sílẹ̀, torí pé kí ni? Bí kíní yẹn ṣe ń lọ sí, ìjọba ń ṣe bí ìgbà pé àwọn ò rí, wọ́n dẹ̀ rí tó yẹ kí wọ́n tètè caution everybody for now. Wọn caution yín. Ọ̀la pé ọ̀dọ̀ yín náà máa ń wá crowd sí, ọ̀dọ̀ yín ni wọ́n máa ń wá follower sí táwọn bá ti fẹ́ dìbò. Òun ló jẹ́ kán má lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹlẹ́bọ̀ ò ní follower kan, èrò mélòó ló wà ń bẹ̀ tẹ́lẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin àfáà ni wọ́n máa wá bá pé ẹ̀yà àwa ni kẹ́ ẹ̀ dìbò fún, ẹ bá wa sọ fáwọn jẹ̀mọ́ yín o. Ọlọ́run tẹ́ ẹ gbé dání nìyẹn. Àtẹ ẹ̀kọ́ kò ẹ polówó, ẹ ṣe, ẹ jẹ́ ká jọ lólé ayé bó bá ṣe yé kálukú, individual life, bó bá ṣe yí ẹ bọ́, kó o máa wá tún fẹ́ sọ pé tiẹ̀ dandan ni kí ẹnìkan kó gba tiẹ̀ yẹn. Kò sí mo lè bá yẹn jà tẹ̀ nítorí ẹ̀. Gbogbo àwọn ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, tẹ́ ẹ fẹ́ máa bá mi pò nípa irú nǹkan yẹn, o ò lè sọ. Wọ́n ní 18 years ni èèyàn ti máa ń pé age tí ó ti wà mature, tí wọ́n máa fi ń filẹ̀ pé tó lóyìnbó máa fi filẹ̀ pé o ti mọ nǹkan tó ń ṣe. Èmi díẹ̀ ló kù kí 18 18 méjì pé. Are you getting me? O ò lè sọ fún mi pé mi ì mọ nǹkan tí mò ń ṣe. Díẹ̀ ló kù kí 18 18 méjì pé. Dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́. Tí n bá ṣe fídíò, tèmi bá sọ opinion mi, ìwọ náà ṣe fídíò, sọ opinion ẹ, lọ create page, kó post ẹ̀ ń bẹ̀. Kò sí wàhálà nu issue yìí rárá rárá rárá. Ó ti yé yín. Léyìí tá a bẹ̀rẹ̀ yìí o, ní ilẹ̀ Yorùbá eléyìí kan tá a jọ wà yìí o, nílẹ̀ Yorùbá eléyìí kan tí gbogbo wa jọ wà yìí o, ẹnìkan ò ní lọ fẹ́nìkan o. Tẹ́ ẹ bá jẹ́ kí gbogbo àjọ fìfẹ́ ṣe, àjọ máa fìfẹ́ ṣe. Tẹ́ ẹ bá ní kí ẹ fẹ́ máa da gbogbo ẹ̀rú ni, àwa gan á sọ fún yín pé àwa dé àlè jẹ́ ẹ̀bá bí jẹ́ bẹ́ẹ̀ ṣe ba ilẹ̀ Haúsá. Àwa ò níbọ̀ ní àtìgbà tí mo ti ń bá gbèsè ayé mi bọ̀, mi kọjá ilẹ̀ Yorùbá yìí rí, tí gbogbo tí wọ́n bá nǹkan tó ń zẹ̀ fún mi fi ń zẹ̀ fún mi. Ká wá dúró kẹ́ ẹ̀ bá bí jẹ́ ká wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn everywhere ń sìn, ká má lè gbádùn bá ṣe ń sùn tá à ń jí tinú wa ń dùn yìí mọ́, kó wá di pé ẹ kó bọ̀dé, ká wá lajúlẹ̀ tó. Àwa ti rí pé bí tẹ̀ ń ba lọ nìyẹn. Kò sígbà tẹ́ ẹ̀ ní padà kó bọ̀ wọlé. Bẹ́ẹ̀ ṣe mú ẹ̀sìn yìí, kò sígbà tẹ́ ẹ̀ ní kó bọ̀ wọlé. Ẹ̀yin people yẹn ní mission, so a lè gbà láyé nílẹ̀ Yorùbá yìí o. Gbogbo South West pátápátá ni mò ń sọ o. Ìsọlẹ̀ Haúsá, ìsọlẹ̀ Ìgbò, ìwà nǹkan lọlẹ̀ yẹn mírí o. Ibi bí ọ ẹ lè ya wèrè ń bí. Wàláì tàláì, mo tún fi Ọlọ́run ọba tó láyé tó lọ́run búra fún yín. Ẹ lè ṣe wá sí ẹ̀gbà òtótóró, ṣé gba òtóróró, kó o ṣe wá sí ẹ̀gbà òtóróró. Ẹni tó bá máa follow ẹ, ó máa follow ẹ. Ẹni tí ò bá ní follow ẹ, kò ní follow ẹ. Àwọn tó wà ń di pé tó bá ti bẹ̀ sí wọn jẹ́, àwọn náà bá tiẹ̀ jẹ́ padà. Àwọn yẹn wà, èmi ò sí fún yẹn, àyè tí mo ní dà. Ṣùgbọ́n pé correction orí yín ń pé kẹ́ ẹ má kó wàhálà débi, òun lèmi máa bá a sọ fún yín gbogbo ìgbà tí n bá ti rí pé òun ìkànlẹ̀ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yẹn. Thank God, àwọn àfẹ́ ẹgbẹ́ ẹ̀tẹ̀ tí ń condemn ẹ̀. Murphy Àfọlábí ó kúta ìkú, àwọn ẹbí ẹ̀ wà nú ọ̀fọ̀ lọ́wọ́, àwọn everybody, inú everybody ò dùn. Ìwọ ń sọ pé ẹ lè ṣàdúrà fún Murphy Àfọlábí. Mo wá wò pé ta ló béèrè àdúrà lọ́dọ̀ wèrè báyìí ń sìn? Nítorí Ọlọ́run, ta ló béèrè àdúrà? Ta ló sanwó àdúrà fún máa wèrè yìí? Ta ni, ta lẹni tó sanwó àdúrà fáfá yẹn? Ẹ rí i pé àwọn people yìí máa ń ṣe bí ẹni tí ọkàn ń dà láàmú. Tó o bá rí ẹni tí ẹ̀sìn kún ní ara dé level level yẹn, wàá rí i pé yóò máa ṣe bí ẹni tí ọkàn ń yọ lẹ́nu. Ọkàn ò bá yọ̀ yẹn lẹ́nu, yóò máa sọ pé a lè ṣàdúrà fún Murphy. Ó dẹ̀ wá sọ́nà láyé, ó sọ pé àwọn ò lè ṣàdúrà fún Murphy Àfọlábí. Ta ló tọrọ àdúrà lọ́wọ́ ẹ̀ fún Murphy Àfọlábí? Ẹ̀yin èèyàn wà lẹ̀ Yorùbá, èmi fẹ́ ká ẹ ṣe correction kan. Ẹ jẹ́ kí kálukú mọ ibi tí ẹ jẹ́ kó dá, ẹ jẹ́ kí kálukú sọ ibi tí òun bá belong sí. Nǹkan tó fi rú yín lójú náà ni pé ìjọ tó bá kú, tó bá kírun sí ẹ lára, ló máa rálì jẹ́ náà wọ̀. Bàbá ńláàárọ̀ ni o, ike burúkú ni o. Tẹ ibi tẹ lọ dúró sí yẹn pé tó bá kírun sí yín lára lẹ máa rálì jẹ́ náà wọ̀, bàbá ńláàárọ̀ burúkú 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 ayé àtọ̀run ni. Má máa jẹ́ ká máa deceive yín mọ́. Mọ́ pé ibi tí a ti ń ṣe mistake tó pọ̀ nìyẹn, tí ọ̀rọ̀ òkú ikú yín tó fi ń dá wàhálà lẹ̀. Ẹ má jẹ́ kí ikú yín máa dá wàhálà lẹ̀ mọ́. Declare yourself lójú ayé ẹ̀, jẹ́ ká mọ̀ ibi tó belong sí. Èmi ń sọ, Ọmọdé ni mo wà tí mo fi ń sọ̀rọ̀ yìí, máa dẹ̀ dàgbà láyé, máa dògbó. Mo ti sọ, tí n bá kú, tí n bá dàgbàdàgbà, tí n bá kú láyé, eléégún ni kò sinmi. Ẹ káàfà kankan má wà bí òkú mi. Ẹ fi òkú mi, ẹ káàfà, ẹ má fi irun kíkì kan rú mi lójú. Mi nídìí irun, mi ò nídìí irun kí n tó bá ọba tó ní mí pàdé. Ó ti yé yín. Ibi tí wọ́n fi ń da mosque rú nìyẹn. Declare yourself. Ẹ̀yin tẹ́ wàá ń di ètò ọlọ́ba délẹ̀ Yorùbá, ọ̀dọ̀ yín ló yẹ kíkiní yẹn ti bẹ̀rẹ̀. Àwọn ọba ńláńlá kan wà tó yẹ pé ẹ jẹ́ kí àwọn tó fẹ́ joyè yẹn understand pé mùsùlùmí ò ní débi òkú ẹ o, Kìrìsìtẹ́nì ò ní débi òkú ẹ o, àwa oníṣẹ̀ṣe la fẹ́ sin ẹ. Ẹ jẹ́ kí wọ́n understand bẹ́ẹ̀. Tí wọ́n bá ti understand bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ò ní máa dàrú mọ́. Before kan tó jọba ní kẹ́ ẹ ti gbé wọn débẹ̀. Ẹlẹ́sìn kankan ò ní sin ẹ o. Ẹ bọ̀ tí gbogbo ẹ bá ṣe ń ṣe, tẹ́ ẹ̀ ń sin wọn, tẹ́ ẹ gbogbo nǹkan tó fi mú yín mọ́lẹ̀ náà nìyẹn. Ẹni tí wọn bá kírun sí lára ò ní wà lè jẹ́ náà. Ibo náà ti kírun sí Gàwátì lára? Àbí ìṣe mùsùlùmí tó sin mùsùlùmí tó tó báyìí? Ibo níbi tó ti kírun sí Gàwátì lára? Kó wá sọ nísìnyí nítorí pé wọn kírun sí Gàwátì lára, kò ní Gàwátì ò ní wà lè jẹ́ náà. Ẹ má jẹ́ kí orí yín burú mọ́ láfíríkà. Ṣé ẹ ti ya wèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ó ń dùn mí. Má máa dúró pé tó hàn bá kírun sí ẹ lára ò ní wà lè jẹ́ náà. Ìyẹn ó dàbí kó wà nù society kan, kó wá kú, kí wọ́n wá ṣe last respect fún ẹ, òun nìrun kíkí. Ẹni tí ó jẹ́ Kìrìsìtẹ́nì sí, wọn ò ní lọ kírun sí lára. Ẹni tó jẹ́ olúwo sí, wọn ò ní lọ kírun sí lára. Àwọn tiẹ̀ ló máa sí. Ìyẹn ò mí pé kò bọ́ lọ́hùn pàdé. Tó bá wà nù society kan, wọ́n á ṣe last respect fún ẹ. Last respect ti mùsùlùmí, òun ni ìrun kíkí sí ìyẹn lára. Kò ní mí ní tó o bá ti ṣe dáadáa nílé ayé yìí, tó o bá ti ṣe normal nù ilé ayé yìí, kó o kí kó o nílẹ̀ yìí wákàtí 5, kó o tún máa san ànádá wákàtí 5 ọ̀nà méjì, o ò lè rọrùn wọ̀. Nǹkan tẹ́mi tiẹ̀ kọ̀, òun ṣe fún yàn, ó wá ń kírun, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀. Ìwà gangan ní nǹkan tí Ọlọ́run fẹ́ jù. Even wàá rí i pé nǹkan tá a fi ń rí ilé ayé yìí gan gbé ìwà ni. Tó bá fẹ́ kó bá ẹ, á tún gbà ẹ lẹ̀. Tó bá ti ní ìwà gidi, tó bá ti ní ìwà gidi, even bó fẹ́ kó bá ẹ, á tún gbà ẹ lẹ̀. Ọ̀sọ̀ ẹ, ọba orin kan lónìí, ó ní inú kan ò kí ń pààyàn, òun làyàn náà ni. Bó fẹ́ kó bá ní, ó tún máa gbà nílẹ̀ ni. Òòṣà ni wà láti ibi lọ́dọ̀ òkè òkun. Bó bá ṣe wá ń bọ̀ wá ṣá ni wá máa gbè yẹn sí. Nínú ayé gan, ẹ̀sìn kan ló ń jẹ́ ká ráyé gbé o. Ìwà tó ń hù sí àwọn èèyàn ló máa jẹ́ kó ráyé gbé. Ìwà ló fẹ́ fi wọ ọ̀run lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀run wà lóòótọ́, ṣùgbọ́n ìwà ló fẹ́ fi ríbi tó dáa dé sí. Má jẹ́ ká society ní gbogbo. Mo jẹ́ mùsùlùmí, ó wà nínú society kan ni. Mo jẹ́ Kìrìsìtẹ́nì, ó wà nínú society kan ni. Mo jẹ́ ògbóni, ó wà nínú society kan ni. Last respect society kọ̀ọ̀kan, òun ni pé wọ́n kírun, wọ́n ṣe wake keeping. Last respect nìyẹn. Ẹ má máa dúró síbi pé àwọn people yìí ló fẹ́ sin yín kẹ́ ẹ tó rọrùn wọ̀. Tẹ́ ẹ bá ṣe ń dúró síbi pé àwọn ló fẹ́ sin yín kẹ́ ẹ tó rọrùn wọ̀, bá ṣe máa ṣì fi máa fi yín gara náà nìyẹn. Declare ara ẹ. Èmi declare ara mi, mo sọ, máa dàgbà láyé mi, máa dògbó láyé mi. Ẹni tó bá ní kí n má dàgbà kò ní dàgbà. Ó ti yé yín. Máa dàgbà bàjẹ́bàjẹ́ láyé mi tí màá fọwọ́ pa ó, máa fèrè gíjọba. Ṣùgbọ́n tí n bá ti lọ gbẹ̀ báyìí, ẹ̀yin eléégún, ẹ palẹ̀ máa wo kẹ́ ẹ ṣe normal thing. Kì í ṣe pé mò ń sọ nǹkan tí mi ò mọ̀. Orí pé ju ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpín kálukú. Mi ìṣáà sọ pé kán ṣe bẹ́ẹ̀ fún wọ̀. Èmi mo ti sọ ọ́ tẹ́lẹ̀, individual life la fẹ́ lò. Èmi ni mò ń sọ. Ẹ má kí ni ìrun ní pẹ̀lú nǹkan tí mo fẹ́ lọ fèsì lọ́dọ̀ Ọlọ́run? Kí ni pé wọ́n kírun ní pẹ̀lú ẹ? Ẹ declare ara ẹ, jẹ́ ká mọ ibi tó belong sí. Ọ̀rọ̀ yín máa ń dùn mí. Ire o.